Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti rí gbámú tẹ̀sí ti fi sí ọwọ́ àlàáfíà yín. Ẹ dákun, ẹ rí i dájú wípé à ń tọ́jú ara wa torí ìlera wa gangan ni ó ṣe kókó. Ẹ̀yin aráalé, tẹ́ bá rántí, mo sọ lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò wípé ètò ti tòní yìí, pàápàá jùlọ ní abala títí àlejò wa, ìyẹn abala tó gbẹ̀yìn ètò lónìí, wípé kò ṣe mọ́ gbọ́, kò ṣe mọ́ wò ní. Ẹ rí i dájú wípé ẹ wà ní ojú móhùnmáwòrán yín, kẹ́ wá dákun, kẹ́ sì ìrànlọ́wọ́ kan fún mi. Ẹ bá ń pe àwọn alábàágbé yín, àtọkùnrin àtobìn, kẹ́ bá ń pè wọ́n sí ọ̀dọ̀ torí nǹkan tá a fẹ́ mẹ́nubà lónìí yìí, kódà ó tabára ilé, ó tabára oko ni. Látàrí ètò tí a ṣe ní ìjẹ́jọ́, ìyún ní ọ̀sẹ̀ tó kọjá, a rí àtẹ̀jíṣẹ́ ní ọ̀dọ̀ arábìnrin wa Fọlákẹ́ láti Kwara, ìyún ìpínlẹ̀ Kwara. Wọ́n sọ wípé àwọn ọkùnrin tó jẹ́ wípé nígbà tí èèyàn bá fẹ́ wọn tán, tó jẹ́ wípé òun ni wọ́n ṣẹ̀ ń wu ìwà ńkọ́, kí ni kéèyàn ó ṣe? Tẹ́ bá rántí, àlejò wa sọ, wọ́n sọ wípé kò sí nǹkan tí ọkùnrin ń ṣe nínú ìgbéyàwó tí wọ́n tí mọ̀ ṣe nígbà tí a bẹ̀rẹ̀ sí ní bá ara wa dọ́rẹ̀ẹ́. Nǹkan míì tí àlejò wa bá tún mọ̀ fi kún, àwọn ò tún sọ. Bákan náà, a rí àtẹ̀jíṣẹ́ náà láti ọ̀dọ̀ arákùnrin wa Gabriel láti ìpínlẹ̀ Kwara náà, ìyẹn Kwara State. Wọ́n sọ wípé àwọn obìnrin míì tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe nǹkan kan, pàápàá jùlọ wọ́n fẹ́ ran ọkọ wọn lọ́wọ́, wípé kí ni kí èèyàn ó ṣe? Ìyẹn pé àwọn obìnrin míì tó jẹ́ wípé wọ́n lówó. Ẹ mọ̀, àlejò wa náà sọ wípé obìnrin míì gan tó jẹ́ wípé owó tí ń gbà níbi iṣẹ́ ó ju titi ọkọ rẹ̀ lọ, síbẹ̀ náà kò ní fẹ́ ran ọkọ rẹ̀ lọ́wọ́. Ẹ̀wọ̀n ò bá wa pẹ̀kẹ́ lu àárín náà. Àlejò wa tí a gbé wá ní ìjẹ̀jọ́ náà ni àwọn náà ni wọ́n ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì tún mọ́ bá wa yànnàná ọ̀rọ̀ mi lónìí yìí. Ẹ kí gan ni a mọ̀ pẹ̀kẹ́ lù lónìí? Àwọn náà ni àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láàárín ìyá ọkọ àti ìyàwó, tí àlejò wa tí orúkọ wọn jẹ́ arábìnrin Olúwafẹ́rànmi Òní, tí wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò wa. Ẹ wo, inú mi ti ẹ̀ dùn láti tó rí yín lónìí yìí látàrí àwọn àtẹ̀jíṣẹ́ tí a rí gbà. Àkọ́kọ́, wọ́n sọ wípé kí ni kí èèyàn ó ṣe, wípé ẹni tí tó jẹ́ pé ńgbà tí a fẹ́ra wa délé tán ló lọ yọwọ́ míì, kí ni kéèyàn ó ṣe? Ẹlòmíì sọ wípé ìyàwó tó jẹ́ wípé yóò kàn mọ̀ọ́mọ̀ kò ní fẹ́ ran ọkọ lọ́wọ́. Sẹ́mọ̀ wípé ẹ ti sọ wípé àwọn ọkùnrin gan wọn fẹ́ mọ̀ fẹ́ wípé èmi ni kó mú gbogbo ẹ̀ wá o, àmọ́ obìnrin míì tó bá ti lè sanwó gbogbo ẹ̀ ò sánù, wípé kí ni kí àwọn ó ṣe? Kẹ́ ẹ sáré bá wa sọ̀rọ̀ níwọ̀nba lórí ìyún kó tó di wípé àmọ́ sọ títí tòní yìí.
Ẹ ṣé mà. Lórí question yẹn, mo sọ níjọ́ yẹn wípé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe nínú ìgbéyàwó, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó ti ń ṣe kán tó bọ́ sínú ìgbéyàwó, ṣùgbọ́n a kì í fi ojú sí, a dẹ̀ kì í fi ọkàn sí ni. Tó bá wá jẹ́ wípé a fọkàn sí gbogbo àrí pé kò ṣe é nígbà tí àti ìgbéyàwó yẹn, tẹ́ wá wọnú ìgbéyàwó tó wá ń ṣe é, màá fẹ́ rọ ẹnì kejì pé kó wo ìwà titi ẹ̀ náà, kó yẹ̀ wò. A jẹ́ pé ó ní nǹkan kan tí òun náà tó ń wù nígbà tí wọ́n wá bọ́ sínú ìgbéyàwó tó lè mú kí ẹnì kejì yẹn kó wá máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Nǹkan kan ló máa ń bí nǹkan kan jáde. Èèyàn kò lè déédéé máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ìyẹn làmọ̀ràn tèmi lè fi sí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tó wá jẹ́ pé mo yẹra mi wò, mi ò ṣerú ẹ̀, mi ò dẹ̀ ṣe kinní, so á jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kẹ́ni yẹn fi sí ọwọ́ Ọlọ́run, because ìgbéyàwó yìí, nǹkan tá à ń pè ìfìmọ̀ṣọ̀kan ni. Kẹ́ tó wọbẹ̀ ni, tẹ́ bá ti wọbẹ̀, you don't think of going out anymore. Ìdí nìyẹn tó yẹ pé ká tó wọnú ẹ̀, ẹ jẹ́ ká ṣe analysis wa dáadáa. Kò sí bójúbójú ń bẹ̀ yìí tí ò bá ti work, kúrò nínú ẹ̀ ni, torí ìwọ ló fẹ́ gbé àgbélébù yẹn. So ó jẹ́ ohun tí èmi lè sọ lórí yẹn.
Ẹ títí ẹnì kejì náà ńkọ́? Ṣé tó jẹ́ pé ìyàwó rẹ̀ ó sọ yìí pé òun ò lè fi owó kún owó, pé ọkọ ni o, tó bá ti lè ṣe kúnnù, Kí ni kẹ́ni ó ṣe?
Fowó lẹ̀. Ṣé kìí dẹ̀ ṣe pé bóyá kò lówó yẹn?
Tí ì ṣe pé kò lówó yẹn,
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
ṣùgbọ́n tó kọ̀ decide bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ pé ọkọ ló lówó orí aya.
Answer yẹn náà tún ìfẹ́ fara pẹ́ ti first one yẹn. Obìnrin tó láhùn, láti ìgbà tẹ́ ti kọ́kọ́ wà ní courtship, ó yẹ kẹ́ ti máa rí traces yẹn lára ẹ̀. Kò lè déédéé máa jẹ́ pé ńgbà tẹ́ wà courtship, ó ń yọwọ́, ó ń yọwọ́, kó wá déédéé dénú ẹ̀ kó tó bó tiẹ̀ ń yọwọ́. Ó ní àwọn nǹkan kan ní ìmọ̀ mo kàn fẹ́ sọ pé àwọn èèyàn ká try láti máa wà more sensitive sí ìwà wa.
Ká máa fọkàn sí àwọn nǹkan
Èmi tó yẹ pé mo láhùn bẹ́ẹ̀ ni, èmi tó yẹ pé bóyá mo láhùn sìn, ọkọ mi wá béèrè owó lọ́wọ́ mi, àti ìfẹ́ra sílẹ̀ bẹ̀, tó wá béèrè owó lọ́wọ́ mi.
Ó ní action kan tí màá kọ́ put on kí n tó wá sáré dàárò nínú mi pé, "Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn, kó má bàa rí ẹ tán o, má ṣe bẹ́ẹ̀ yẹn." Tó màá ti kọ́kọ́ put ẹ̀ síwájú bó ṣe wù kó rí. Tọkùnrin yẹn bá wà sensitive, á ti rí pé ẹni yìí ó dà pé ó fẹ́ láhùn, ó kàn ń dodge ẹ̀ Kò lè dédé wá dé inú ìgbéyàwó kó tó wá discover pé ó láhùn.
Ó ń díbọ́n ni. Láhùn.
Mi ì fẹ́ agree. Bí mo dẹ̀ ṣe sọ ní last week yẹn, mo ní nǹkan tó bá dẹ̀ ti lè manage, òun ni kó o gbà.
Tó bá ti lè gbà mọ́ra. tó lè faradà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lálébù. Tó bá wá rí pé woman yẹn, bóun ṣe fẹ́ràn ẹ̀ tó gbà tí wọ́n ṣe courtship o, ó láhùn, ìwọ ọkùnrin yẹn ti mọ̀ wípé o fẹ́ fẹ́ tàlébù ẹ̀ nìyẹn. Tó bá ti wá débẹ̀ nínú ìgbéyàwó yẹn, máa ṣe èyí tí wọ́n lè ṣe, kó fi tó kù sílẹ̀, kó dẹ̀ máa fi ọ̀rọ̀ ẹ̀ sọ Ọlọ́run lọ́wọ́.
Ṣe. Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ̀yin tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ̀hẹ́n, ká wá bọ́ sí ojú àgbàmì nǹkan tá a fẹ́ ṣe lónìí, ìyún àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ìyá ọkọ àti ìyàwó. Èmi wá tiẹ̀ wá fẹ́ béèrè láti apá bí gan wípé ẹ dákun, àwọn wo gan ni ìyá ọkọ? Nǹkan tó bí ìbéèrè yìí ni wípé kí ni máa ń dàrú mọ́ èmi lójú o? Ebi ẹni tó bíyàn ni ìyá èèyàn. Ẹ̀hẹ́n, ìyún ni wípé ìyá ẹni tí ó bí ọkọ èèyàn, òun ni ìyá ọkọ.
Ọkọ.
Àmọ́ àwọn àbúrò kan náà, wọ́n tún mọ̀ pera wọn ní ìyá ọkọ. Àwọn wo gan ni ìyá ọkọ?
Yes ma. Ilẹ̀ Yorùbá wa yìí, a ní àṣà àti ìṣe. A dẹ̀ lè kó dànù. Kò possible ká kó dànù torí pé bóyá àwa wá wà civilized o gẹ́gẹ́ bí ìyàwó o, a ti rí ọ̀hún, a ti rí bí ká wá wò pé a fẹ́ kó àṣà àti ìṣe yẹn, a fẹ́ kó dà sígbó, ó lè fa wàhálà fún ìyàwó bẹ́ẹ̀.
Bójú ti wá là.
Àwọn tí à ń pè ní ìyá ọkọ tòótọ́, àmọ́ pé ẹni tó bí ọkọ yẹn gangan gẹ́gẹ́ bí ìyá, òun ni ìyá ọkọ. But ngbà tí wọ́n bá sọ pé àwọn àbúrò ọkọ kan wà àbí àwọn ẹ̀gbọ́n ọkọ kan wà tó ń pè wọ́n ní ìyá ọkọ, ìdí tán ṣe ń pè wọ́n ní ìyá ọkọ ni pé obìnrin tó bá fẹ́ lọ nú ìgbéyàwó, ò lè sọ pọ́kọ ẹnìkan ló fẹ́ lọ fẹ́. Tó bá ti sọ pọ́kọ ẹnìkan ló fẹ́ lọ fẹ́, rántí ọjọ́ tí ọkọ ẹ̀ bá máa ṣàṣìṣe, àwọn ta ló fẹ́ sá lọ bá? Ó yẹ kí àwọn èèyàn kan lè wà nínú ìdílé yẹn tí wàá lè lọ fojú jọ. So tó o bá wá pọ́n àwọn tí wọ́n ń pè ní ìyá ọkọ yẹn lé, bí àwọn àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ yẹn, tó o bá ṣojúṣe ẹ láàrin yẹn, ó níbi tó ń dúró dèèyàn sí. So tá a bá wá ní káwo nínú àṣà Yorùbá, wọ́n ka ìyá ọkọ gangan àtàwọn àbúrò ọkọ àtàwọn ẹ̀gbọ́n ọkọ, wọ́n kà wọ́n sí ìyá ọkọ.
Ìyá ọkọ.
So gẹ́gẹ́ bí ìyàwó, a gbúdọ̀ gbà wọ́n bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ọkọ èèyàn ní ìyá púpọ̀.
Ìgbà tẹ́
Ó ní ìyá púpọ̀.
Ìgbà tẹ́ ẹ sọ pé bóyá àbúrò ọkọ àti ìyá ọkọ, ṣé ìyá àti ẹ̀gbọ́n ọkọ, ṣé ó ní ṣe ó súnmọ́ pé bóyá àbúrò ìyá ọkọ etí mo sọ yé yín, ẹ̀ka mi náà máa sọ pé àpé bóyá ìyá ọkọ mi o, àbúrò wọn àtàwọn ọmọ tán bí náà, ìyá ọkọ yẹn náà. Èyí tó túmọ̀ sí pé gbogbo obìnrin tó bá ti bá nílé àwọn ẹbí ọkọ ẹ̀, òun ni ìyá ọkọ ènìyàn.
Rárá o. Ṣé rí gbogbo nǹkan tí bí ọ̀rọ̀ yìí tẹ́ ń sọ ìgangan bó ṣe jọ, tí mo ṣe lè ṣàpèjúwe àbí ṣàlàyé ẹ̀ ni wípé kóbìnrin kàn mọ ìdúró ẹ̀, kó mọ̀ dúró ẹ̀, kó dẹ̀ mọ ohun tó ń lọbẹ̀ lọ ṣe.
Bó ṣe yé yín sí.
Kò mí pé torí pé o pè wọ́n ní ìyá ọkọ, àwọn gangan ní ìyá ọkọ. No, but nǹkan tí mo tún fẹ́ yọ ni pé ṣe rí ìyá ọkọ gangan míì gan tó jẹ́ òun ló bí ọkọ gangan, nígbà míì kì í sì ṣe ìyá ọkọ gan. A rí kó yẹ pé àwọn ẹ̀gbọ́n ọkọ yẹn àbábúrò ọkọ yẹn gan láwá sì ṣe ìyá ọkọ.
Nínú ọ̀rọ̀ tí ẹ sọ ọ̀hún, kí gan ni ojúṣe ìyá ọkọ?
Yes ma. Ojúṣe ìyá ọkọ, ó ní fi ṣe pẹ̀lú pé kó wá ìfìmọ̀ṣọ̀kan inú ilé ọmọ ẹ̀. Ojúṣe ẹ̀ gangan ni number one yẹn nìyẹn. Wá ìfọ̀kànbalẹ̀ ọmọ ẹ̀. Kò wá sí ọ̀nà tó fẹ́ fi wá ìfọ̀kànbalẹ̀ ọmọ ẹ̀ bí kò ṣe pé ìyàwó ẹ̀ yẹn gangan, o gbọ́dọ̀ sọ di ọmọ ẹ̀. Láì ojúṣe number one yẹn gangan nìyẹn. O gbọ́dọ̀ sọ ìyàwó yẹn di ọmọ tiẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé o ti fẹ́ fi ọwọ́ rẹ̀ da inú ilé yẹn rú nìyẹn.
Ṣé rí, mo ń gba ẹnu àwọn aráalé sọ̀rọ̀ ni, bí wọ́n ṣe ń sọ sí mi lọ́kàn ni èmi ń sọ jáde. Ṣé rí, àwọn kan wà, ìyún àwọn ìyọkọ tí wọ́n pe ara wọn ní ìyọkọ, tó jẹ́ wípé wọ́n ní pàápàá jùlọ ẹni tó bá jẹ́ wípé ọmọ ẹyọ kan ni wọ́n bí, tàbí kó jẹ́ wípé òun nìkan ni ọkùnrin tí wọ́n bí, wọ́n wà ní bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ àbọ̀sẹ̀ méjì méjì, Ilé wọn ni wọ́n lọ, ìgbà ni wọ́n wọlé ìdáná, ni wọ́n wọ balùwẹ̀.
Ọlọ́kùnrin.
Wọ́n ní, "Ah, kí ló dé? Atarodo ló fi dáná fọ́kọ rẹ ni, kò nífẹ̀ẹ́ sí rodo, sọ̀ǹbọ̀ ló nífẹ̀ẹ́ sí."
Ó bá fi tòmẹ́tò díẹ̀ sí.
Igbá àwo tó jẹ́ wípé téèyàn bá ti fẹ́ bá ẹ dáná, téèyàn gbé oúnjẹ lẹ̀, ah ah, kò nífẹ̀ẹ́ sí irú oúnjẹ yìí. Àwọn ọ̀yọ́ kan, ṣé ojúṣe wọn ni àbí wọ́n ti ń tayọ ààyè wọn? Ṣe mọ̀ pé àwọn kan wà báwọn tó jẹ́ wọ́n tún lọ, tí wọ́n bá tún ti lọ ọ̀sẹ̀ 2 míì, wọ́n tún ti dé. Ṣé kí wọ́n máa lọ dé gangan ni ojúṣe wọn, àbí ẹ bá ń láyé wọn?
Yes ma, ẹ ṣé ma. Ṣẹ́rí àárín yẹn, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú inú ìwé Éfésù nínú Báíbù, orí 5. Níbẹ̀, Ọlọ́run tẹnu mọ́ àwọn ọ̀rọ̀ kan nípa ìgbéyàwó. Ó tẹnu mọ́ wípé ọkùnrin, wàá fi ìyá ẹ̀ sílẹ̀, wàá fi bàbá ẹ̀ sílẹ̀, wàá wá lọ darapọ̀ mọ́ ìyàwó ẹ̀, wàá di ẹyọ kan. Kò sọ pé wàá wá mú ìyá ẹ̀ kọ́pá, kò ní wàá mú bàbá ẹ̀ kọ́ báàgì, no. Ó ní wàá lọ báyà ẹ̀, wá di ẹyọ kan. Àṣìṣe ńlá ni, ẹ má bínú pé mò ń sọ, ṣùgbọ́n òun ló ń fa ìṣòro tí à ń sọ̀rọ̀ nípa èyí gangan nínú ìgbéyàwó lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ìyá kò gbà yí pé ọmọ tóun bí, ní kété tó ti bí, tó sì ń tọ́ lọ, òun ló ń jẹ́ ọmọ ẹ̀. Tó bá ti dé level pé ó ti mú ìyàwó wá, o ní láti sún sẹ́yìn, sún sẹ́yìn. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rẹ́ àwọn ìyá yìí náà, àwọn náà ìyàwó náà kọ́kọ́ jẹ́ kan tó di ìyá.
Ìyá.
Ọ̀pọ̀ ju tí wọ́n fi ń lọ àwọn ìyàwó ọmọ nígbà títí wọn, wọn ò lè gbà. Wọn ò lè gbà. Ṣùgbọ́n nǹkan tí mo kọ́kọ́ sọ lẹ́ǹkan yẹn ni mo tún fi sọ̀rọ̀ yìí pé ìyá tó bá ti ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ ọmọ ẹ̀ lọ́kùnrin, jù sílẹ̀. Tó bá ti fẹ́ ìyàwó ẹ̀, fi sílẹ̀ lọ́rùn. Ara àwọn àṣìṣe tí à ń try láti sọ nínú topic yẹn ni pé kí làwọn àṣìṣe tí ìyá ọkọ ń ṣe Ọ̀pọ̀ ju àṣìṣe yìí, orí ọmọ ẹ̀ gangan ló ń da lé lórí.
tí wọ́n máa ń ṣe.
Number one àṣìṣe yẹn ni pé kò ní fi ọmọ yẹn lọ́kàn balẹ̀ nínú ilé. Òun fíyàwó ọmọ ẹ̀, o rò pé òun ṣe, òun kọ́ ló ń ṣe. Ọmọ ẹ̀ ló máa padà forí ko nínú ilé torí ọkàn ò ní balẹ̀. Part of number one thing tọkùnrin dẹ̀ fẹ́ nínú ìgbéyàwó, they will tell you, is peace. They just want peace.
Ìfọ̀kànbalẹ̀.
Wọn ò fẹ́ wàhálà o. Life ọkùnrin easy, ṣùgbọ́n nǹkan kan ló máa ń fún wọn ní problem nínú ilé, ọ̀dọ̀ ìyàwó ló dẹ̀ ti máa ń wà. Obìnrin tí ò bá dẹ̀ ti ní fọkànbalẹ̀ nínú ilé, kò sí bọ́kùnrin yẹn ṣe lè ní fọkànbalẹ̀ nínú ilé. So ara ìṣòro yẹn nìyá yẹn ń dá sílẹ̀ sí ọmọ ẹ̀ lọ́rùn. Bíi ká wá ní ẹ torí pé òun nìkan lọmọkùnrin tí mo bí, ó wá ní o fẹ́ máa gba wájú, o fẹ́ máa gbẹ̀yìn, ó máa tẹ́ ni. Sorry to say, ó máa tẹ́ ni. Kó fi ọ̀rọ̀ Ọlọ́run yẹn ṣàpọ̀. Ọlọ́run mọ̀ nǹkan tó ṣe sọ wípé ọmọkùnrin á fi bàbá ẹ̀ sílẹ̀ àti ìyá ẹ̀ sílẹ̀. Kó sọ pé á fi family ẹ̀ débi bàbá sọ pé kò yànnàná ẹ̀, ó yànnàná ẹ̀ fún yín. Ó mọ agbára tí ìyá àti bàbá ní lórí ọmọ, ó mọ̀ tó ẹ̀ lóye mọ̀ọ́mọ̀ tó ṣe yànnàná ẹ̀ síta. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ ṣayé ẹ̀. Ara àwọn problem míì tó tún dá sáyé ọmọ yẹn ni pé kò ní jẹ́ kọ́mọ yẹn dàgbà. Pọ́kùnrin ga tó yìí lórí ìdúró kò túmọ̀ sí pé ó dàgbà o.
Torí irú dídàgbà wo gangan ni?
Nínú ọgbọ́n, kò ní jẹ́ ó dàgbà nínú ìgbéyàwó yẹn. Gbogbo ohun tó yẹ kó mọ̀ pé olórí ni mí níbí, Ọlọ́run tí wàá fẹ́ ṣe olórí nìyẹn, mọ̀ pé o ní láti mọ bó wàá ṣe máa handle ọ̀rọ̀ ilé ẹ̀. Kàkà kó jókòó kó máa gbé ọ̀rọ̀ ilé ẹ̀, kó máa gbé yẹ̀ wò, ìyá ẹ̀ ló máa gbé tọ̀ lọ ní gbogbo ìgbà. Àjẹ́ pé ìyá ẹ̀ wà ní background, ìyá ẹ̀ ló ń control ọ̀nù ilé yẹn nìyẹn. Nínú ìyẹn bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ kọ́mọ yẹn dàgbà. Ìyẹn ni àṣìṣe míì tó ń ṣe. Àṣìṣe míì tí ìyá ọkọ yẹn tún wá ń ṣe, ìyẹn dojúkọ ìyá ọkọ yẹn fúnra rẹ̀. Ó ń tẹ́ bẹ́ẹ̀dì ibi tí ó máa sùn sí ní ọjọ́ alẹ́ ni. Bẹ́ẹ̀ ni, àṣìṣe ńlá tí wọ́n ń ṣe fúnra wọn gangan nìyẹn. Ìyàwó ọmọ tó ń fi ìtìná ti ẹnu lé, tó òjò onísinmi, tó òjò òun sọ fún pé bí bó ṣe máa ṣe mí lélẹ́yìí nígbà tí n bá ti ń dàgbà. Obìnrin ló ń tọ́jú ìyá ọkọ. Kì í ṣe tẹ bá rí ibi tí ọkùnrin tó bá ti ń tọ́jú ìyá ẹ̀, ẹ lọ wo ìyàwó tó gbé sínú ilé. Mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé ẹ lọ wo ìyàwó tó gbé sínú ilé, ó wá láti ọwọ́ obìnrin yẹn. Tí ọkùnrin yẹn bá mú nǹkan kan wá láti tà, bó ṣe anything láti tà, number one person tó máa kọ́kọ́ gbọ́ ní ìyàwó ẹ̀. Tí ìyàwó ẹ̀ bá dẹ̀ ti gbọ́, tí yẹn bá ti gbé ìjókòó, tó ti ní má ṣe báyìí o, báyìí ni kò ṣe o, báyìí ni kò ṣe o, ó ti tán nìyẹn.
ó ti
Ó máa convince. Agbára tọ́lọ́run fún obìnrin nìyẹn. Ó máa lò lórí ẹ̀, ó dẹ̀ máa lò. So àwọn ìyá yẹn máa ń rò wípé báwọn ṣe ń ṣe, àwọn lè máa help ọmọ lójú wọn o. Ìyá ni wọ́n, kò easy náà láti detach ara ẹ kúrò lára ọmọ, kò easy.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká rò ó bẹ́ẹ̀ yẹn, ìyẹn àwọn ìyá wa, ẹ má jẹ́ ká rò ó bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ju ọmọ yẹn sílẹ̀ lọ́rùn kó lè dá yí ara ẹ̀ gbé. Mo lọ sí church kan, wọ́n wá ń ṣe wedding, wọ́n wá dá candle méjì sílẹ̀, bàbá, ìyá, ó ń jó lọ. Nígbà tó wá yá, tó ti fẹ́ dé level kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ti àwọn new couple yẹn, wọ́n dá ti àwọn méjèèjì. Gbà tí ṣàtàwọn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jó, àwọn ìyá àti bàbá ti jó lọlẹ̀. Wọ́n wá ní kí ni difference tí wọ́n rán ní ti àwọn ìyá àti bàbá yẹn ó ti jó lọlẹ̀, tàwọn ọkọ àti ìyàwó yẹn ó ṣẹ̀ ń jó ni. Ìyẹn ni wípé ìyá àti bàbá ẹ ti ìgbéyàwó tí yẹn ti ń gbé bọ̀ látẹ̀yìn wá, ó ti ń lọlẹ̀, èyí ti ń lọ bí àgbáńrè. Àwọn tó ṣẹ̀ ń jó yìí, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán jó. A máa rí ìgbà tí kò ní sí. A máa rí ìgbà tí ọmọ yín tó máa rù. Bẹ́ẹ̀ ni, ó máa rù, ojú ẹ̀ á ṣe ṣonṣo díẹ̀, tòótọ́ ò lè rí ní ìyá kójú ẹ̀ má gbà. Ọlọ́run á dẹ̀ bá mi ṣe. Tẹ́ bá ti ní ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe, ẹ ṣe fún wọn kẹ́ kúrò níbẹ̀. Ẹ má sọ pé kí ló dé tó wá rù bá. Àwọn ìyá kan wà tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń tọ́jú ọmọ náà ní lójú ara wọn, ṣùgbọ́n wọ́n fi ń dá wàhálà míì lẹ́yìn. Irú ìtẹ́tù wa mẹ́nubà yẹn tẹ́ sọ pé ká wá lọ lé ìyàwó, ká wá lọ máa dáná pé ó ẹ bọ́mọ mi ṣe máa ń jẹun lélẹ̀ láti ilẹ̀, Kò kí ń jẹun ẹ̀ báyìí.
jókòó síbẹ̀. Kò kí ń ṣe báyìí.
Ara ìṣòro kan náà tún nìyẹn. Ẹ lẹ́tọ̀ọ́ láti wọnú kíṣìn ìyàwó ọmọ yín lọ.
Ẹ ṣeun. Ẹ kí gan ni ìyàwó gan lè ṣe nírú irú bẹ́ẹ̀ nígbà tí ìyá bá ti gbé pọ́ọ̀tù tí wọ́n ti mú síbí?
pé Torí
Ṣé ká mọ lọ gbà mọ́ wọn lọ ni, àbí ká fi wọ́n lẹ́kọ̀ọ́ tọ̀?
Àbí ká mọ pé
Rárá o.
Mọ̀mọ́ ẹ dá, tẹ́ bá dá tán, ẹbí mi gbé wá sórí tábìlì, mi ò jẹ́ o.
Dandan ẹ pè
Kí gan ni kí obìnrin ó ṣe níbi gan?
Rárá o, kò lè ṣe bẹ́ẹ̀ láéláé. Ẹ lè lọ gbà mọ́ wọn lọ gẹ́gẹ́ bí obìnrin tí wọ́n kọ́ tó sì gba ẹ̀kọ́, o ò gbúdọ̀ ṣe irú ẹ̀ pẹ̀lú wọn. Àmọ̀ràn tèmi fẹ́ fáwọn obìnrin ni pé ká tó lọ nú ìgbéyàwó, kì í ṣe ọkọ nìkan la máa gbàdúrà lé lórí. Bá a ṣe ń gba ti ọkọ, a máa gba ti àwọn fámìlì, a máa gba ti ìyá, a máa gba ti bàbá. Ọlọ́run bá dẹ̀ ń gbọ́ àdúrà, ó lè ṣàánú fún wa bẹ́yẹn, kí ó fún wa ní ìyọkọ tí ó máa understand wa, tó dẹ̀ ní ní wá lára. Ṣe bẹ́ẹ̀ tó bá fáwọn tó bá jẹ́ pé bóyá wọ́n kọ irú situation bẹ́yẹn lọ́nà, irọ́ o, kọ́ má dá sí i. Solution yẹn wà lọ́wọ́ ọmọkùnrin yẹn. Solution yẹn ọwọ́ ẹ̀ ló wà. Tóbìnrin yẹn bá sọ̀rọ̀, á dèèyàn burúkú. Ọkùnrin yẹn ló lè jà fún obìnrin yẹn. Mọ́mì, ẹ fi ilẹ̀, jẹ́ kó ṣe. Ó lè ṣe bó bá ṣe lè ṣe, ẹ jẹ́ kó ṣe, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Bí ọkùnrin yẹn ló máa gba ìyàwó yẹn sílẹ̀ láàárín yẹn.
Tí ọkọ yẹn ò bá wá rí lójú ẹ̀ pọ̀tọ́ ni pé ẹ̀ ń bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ mi wà, àwọn ọkùnrin wà tẹ́ pé ẹ̀ ń tí ìyá bá sọ òun ni wọ́n gbà. Á dẹ̀ sọ pé gẹ́gẹ́ bíi pé bí ìyàwó tó jẹ́ ọmọlúwàbí kò fẹ́ sọ pé ìyá bá mi wá tẹ́lẹ̀ pé kò ṣe é, kì í ṣe tẹ́kọ̀ bí ó easy fún un, ó rọrùn fún láti sọ fọ́kọ pé àtọ̀ ẹni sọ fún mi kí ni ẹ rò bí àyàwó yẹn lè ṣe mẹ́rin, ṣé bí ìyá ṣe ń ṣe títí ẹ̀ ní kó náà ṣe títí ẹ̀?
Tí ò bá tiẹ̀ mọ̀ ṣe títí ẹ̀, ṣé o mọ̀ pé pọ́ọ̀sì lè mọ̀ pé méjì? Èmi wò pé a lè jẹ́ kí yóò dáná tán, tó má sì ti dáná tán, àwọn tó lè bá wa bù sínú abọ́ gan, wọ́n á sì jẹ. Ṣé tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá jẹ irú oúnjẹun, ṣe bí kò ṣe pé bóyá kò lẹ́kọ̀ọ́?
Ẹ ó depend o. Bí ìyá bá wá pẹ̀lú ìfẹ́ pé ah, bí mo ṣe dé o, mo fẹ́ ṣe oúnjẹ fún àwọn ọmọ mi, bí o mo fẹ́ bá yín ṣe, tó dẹ̀ aláwọ̀ ẹ̀ tó ṣe, ó wá pẹ̀lú ìfẹ́ ni, ó dẹ̀ rí pé ìyàwó ẹ̀ gbà fóun pé kóun ṣe. So tó bá ṣe irú yẹn, tí ìyàwó ọmọ ẹ̀ náà bá jẹ́, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Òun ó ṣe fún wọn, wọ́n dẹ̀ gbà wọlé ló wọ́n fayọ̀ gbà á ni. Bẹ́ẹ̀ tí tó ní pé ká fìjà wá pé bó ṣe ń ṣe yìí kò tẹ́ ń ṣe bọ́mọ mi ṣe ń
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé kò ń ṣe ìfẹ́
ṣe máa ń jẹ́ kò nífẹ̀ẹ́ sí báyìí.
jẹ́ rèé. Kí ọmọ náà kó dẹ̀ pa ẹnu mọ́. Ẹ má gbàgbé, mo ti sọ, ọkùnrin bẹ́ẹ̀ a ó ti rí láti bẹ̀rẹ̀ pé ìyẹ́lẹ̀ ló ń control ẹ̀, kò sí bó ṣe máa jẹ́. Ẹ ti rí i. So mò ń gbà àwọn yẹn, mò ń sọ yẹn fún àwọn tí ò tí ì bọ́ sínú ìgbéyàwó yẹn pé tí a bá ti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá rọrùn fún ẹ ni kò wọ̀, tó bá ti rọrùn fún ẹ, better still kó kúrò lórí ẹ̀.
Ká má wọ̀. Ẹ wò Ṣẹ́rí ìbéèrè kan tó ń sọ lọ́kàn mi, wọ́n ti sọ sí mi lọ́kàn láti inú ilé, àmọ́ kí n tó béèrè, ẹ jáde òkè lọ́nà ká lọ bomi mu. Ẹ̀yin ará ilé, ẹ̀yin gan ẹ̀ tí ń jẹ́ gbàdúrà ètò àti ìparí, ẹ̀ farabalẹ̀, ẹ̀ afẹ́sáré dókè lọ́nà ní ká lọ bomi mu. Ẹ mọ́ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ Padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wò ó, nǹkan tí à ń sọ ní orí ètò lónìí yìí kò sí mọ́ gbọ́ ni. Ẹ tètè fìkàlẹ̀ sí, ẹ fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan lédìí. Àti ń sọ̀rọ̀ àti ń tàkùrọ̀sọ pẹ̀lú àlejò wa, arábìnrin Olúwafẹ́rànmi Òní, ní tá a sì ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin ìyá ọkọ àti àwọn ìyàwó. Bí a ṣe ń sọ bọ̀ kó tó di wípé a lọ sí òkè lọ́hùn, àti mú títí abala wípé bóyá àwọn ìyá ọkọ mi ò, àwọn ni wọ́n mọ oúnjẹ tọ́mọ wọn fẹ́ràn jù tí wọ́n mọ̀ sọ pé ẹ lè ló ń sọ. Àwọn ìyá tó wá jẹ́ wípé kí n tiẹ̀ kọ́kọ́ béèrè pé gẹ́gẹ́ bí ìyá ọkọ, ìyún ìyá ọkọ gangan, ẹ̀mélòó gan tiẹ̀ ló yẹ kí wọ́n mọ̀ lọ sí ilé ọmọ wọn, ìyún pé bóyá wọ́n ń bẹ̀ wọ́n wò? Torí àwọn ìyá mi, ọ̀sẹ̀ méjì méjì ni wọ́n mọ̀ wá. Tírú rẹ̀ bá wá ṣẹlẹ̀, kí ni kí ìyàwó ṣe?
Àwọn kan wà.
Tó pé àmọ́ mi ẹbí ẹsẹ̀ lọ ní last week, ní kílẹ̀ tún wá ṣe, àbí ká mọ̀ sílẹ̀kùn fún wọn, ká sọ fún àsílẹ̀.
Àwọn mìíràn tẹ́ pé wọ́n bá ti wá báyìí, Wọ́n máa ń jókòó síbẹ̀ ni pé ìyẹn bàbá tó èmi nìkan ló bí, èmi nìkan mo nìkan mo bí.
Wọ́n wà fẹ́ sọ dílé.
Wọ́n fẹ́ jókòó síbẹ̀.
Kí gan ni kí ìyàwó ṣe ní irú àárín o?
Ẹ ṣe máa lákọ̀ọ́kọ́, kò yẹ fún ìyá ọkọ láti máa lọlé wọn bẹ́yẹn ní ṣóṣó ká ṣáà máa lọ ní gbogbo ìgbà.
Lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá máa lọ, don't go unannounced. Unannounced yẹn mean pé àwọn tó ń lọ bá ò mọ̀ pé òun
Ó sọ fún wọn.
Wọn mọ̀
bọ̀.
Mm.
Ó kàn ṣàdédé gbé báàgì, ó débẹ̀, ó ló fẹ́ wá kí wọn. Wọ́n bá ṣe react sí ẹ, kó gbà bẹ́ẹ̀.
Tọ̀.
Wọ́n ló fà á. Bóyá moment yẹn, bóyá àwọn yẹn wọ́n sì rọra ń gbọ́ra wọn yé lọ́wọ́, wọ́n sì rọra ń fẹ́ peace wọn bẹ́ẹ̀ yẹn, tí wọ́n kàn déédéé kí báàgì mọ́lẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn, ó lè mú ìnira wá o. Ìtorí bó ṣe lọ yẹn sí bí ìgbà tó lọ mú ìnira bá wọn ni. Wọn kàn ní lè sọ, wọ́n á ṣílẹ̀kùn pẹ̀, wọn ò ní lè sọ. So bá má dẹ̀ ṣe máa treat ẹ nínú ilé á yàtọ̀ sí pé kó sọ fún wọn pé mo ti ẹ̀ ń rojọ́ tí mo lè wá bá yín, tí mo lè wá kí yín. Kan á ní, à mummy, àwa gan tiẹ̀ ti fẹ́ kẹ́ ẹ wá, ẹ wá o, ó dà, ẹ jẹ́ kí n máa wo next week, bóyá màá lè wá. Tó bá dẹ̀ ti di next week, òun lọ lọ́la nìyẹn, àbọ̀tún láti pe ìyàwó ọmọ ẹ̀ sílẹ̀. Ìyàwó ọmọ lèmi fẹ́ kí àwọn ìyá wa kán máa fà mọ́ra jù. Ó dẹ̀ nídìí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀.
Kí ni àwọn ìdí òun?
Ìdí yẹn ni pé ìyàwó ọmọ yẹn gangan ló nínú ilé.
Ah, ẹ ṣeun.
Òun ló nínú ilé. Ọkùnrin díẹ̀ ní títí wọn nínú ilé. Ọkùnrin tó bá ti jí láàárọ̀, tó ti ṣe, tó ti mò ń lọ bí iṣẹ́ o, mò ń ta ló di ilé mú? Obìnrin ni. Oúnjẹ nínú ilé, kinní kan, àwọn ọmọ, ìtọ́jú, obìnrin lẹ máa pè. So gbogbo kinní yìí, obìnrin ló ń control ìtọ́jú nínú ilé. Tó bá ìwà fẹ́ lọbẹ̀, tó fẹ́ jẹ́ kí wọ́n gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ níbẹ̀, ìyàwó yẹn ló yẹ kó fà mọ́ra. Ọkùnrin ò le, ìyàwó yẹn ló máa fa ojú ẹ̀ mọ́ra.
Mọ́ra.
So bí àmọ̀ràn mi fún àwọn ìyá wa pé ẹ jọ̀ọ́ mà kọ́ má máa lọbẹ̀ unannounced. Ó lè fa
Láì
Láì sọ fún wọn.
insult. Kì í ṣe pé wọn ò ní ṣílẹ̀kùn, wọ́n á ní sọ pé kọ́ má ṣílẹ̀kùn o. Èyí tó bá ti wá tilẹ̀kùn mọ́ ìyá ọkọ ẹ̀ tí ò ṣílẹ̀kùn, ó ti ya ọmọ tí ò ṣe kinní nìyẹn.
Ẹ wọ́n lè wò pé wàhálà àwọn ti fẹ́ pọ̀ jù ní pé bóyá kí wọ́n gbélé wọn díẹ̀.
Ah, rárá o, kò yẹn ò lẹ́tọ̀ọ́, kò lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n bá ti dé, ká mọ̀ sí i.
Ẹ jẹ́ kí mi béèrè báyìí. Mo gbọ́ ìtàn kan níbi tó ti jẹ́ pé bóyá ìyá ọkọ òun ló máa ń pe, bí kò pe ìyàwó pé, "Ah, ìyàwó mi, báwo ni ọkọ ẹ̀ ń kọ́, àwọn ọmọ ń kọ́," kíní kan. Ó máa ń pè lóòrèkóòrè, gbà mí bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹ̀ẹ̀mẹ́rin lọ́sẹ̀. Ṣùgbọ́n ìyàwó wa bẹ̀rẹ̀ sí ní wá pé, "Ah ah, kí ló dé sí mi ni mo kọ́kọ́ sí ìyàwó ni? Èwo làbúrò mọ̀ pé lónìí, pè lọ́la, ẹ̀ wá sí pé ẹ̀ ṣé ó ṣé n tó yẹ kí àwọn ìyá ọkọ máa ṣe ni pé bí àbí kan máa kọ́ ẹni?" Àwọn kan sọ, àwọn méjì ló ń jiyàn ẹ̀. Ìkan ní àyín táwọn èèyàn kan wá òní wọ́n rí ní tí òun yọ. Ẹnìkan sọ pé àkílẹ̀ sọ pé táwọn èèyàn wá pé pípé wọn ti pọ̀ jù, wọ́n ní òun lára. Ṣé ó yẹ kí ìyá ọkọ kó máa pe ìyàwó lóòrèkóòrè pé àmúkẹ́ ní kí n kí ọ ní àwọn ọmọ ń kọ́ ọ? Ṣó yẹ?
Ah, ní answer ti tèmi mà, màá ní ó yẹ. Màá ní ó yẹ. Bí tí mo yẹ sọ pé ó yẹ ni pé ṣe rí obìnrin tó bá máa fẹ́ ọkùnrin, ó gbúdọ̀ rántí wípé ìwọ náà lọ́la ó máa di ìyá ọkọ. So kó má fi gbogbo ẹnu máa blame ìyá ọkọ. Ṣó ti yé yín lórí ìwà tí wọ́n ń wù? No, tó bá ti rántí pé tó bá dọ̀la, ìwọ náà máa di ìyá ọkọ, gbogbo àwọn nǹkan tí àwọn ìyá ọkọ ń ṣe yẹn, tendency wà kẹ́ni náà fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ gan. Bẹ̀tì torí pa a ti gbọ́ ẹ̀kọ́, a ti fi àwọn ẹ̀kọ́ yẹn, a ti fi ṣàríkọ́gbọ́n, á jẹ́ kéèyàn mọ ibi tí òun máa to ara ẹ̀ sí. So fún obìnrin tó ń sọ pé èwo ló ń pè mí léni sí, ló ń pè mí lọ́la sí, ah, mo fẹ́ lè sọ pé ó ń ṣe mistake bẹ́ẹ̀ yẹn o. Mistake kì í ṣe pé pípè yẹn náà á jẹ́ pé á pè é léni, á pè é lọ́la, á pè é lọ́tùnla, no. Bẹ́ẹ̀ tó bá pè é bóyá láàrin ọ̀sẹ̀, ó pè é lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, Ó fẹ́ mọ àlàáfíà yín ni. Then kóbìnrin yẹn tún mọ̀ pé òun lucky láti nírú ìyá ọkọ bẹ́ẹ̀.
Ó soríire ni.
Ó kà ẹkún nínú ilé yẹn ló ṣe ń pè wọ́. Tó bá ń pe ọmọ tiẹ̀ ń kọ́, ṣé àmọ́ pé ó ti fẹ́ di self-centered nìyẹn? Ṣùgbọ́n kò fi ṣe self-centered. Mo fẹ́ sọ fún obìnrin bẹ́ẹ̀ yẹn pé kó kára ẹ̀kún olóríire èèyàn, torí ìyá yẹn ó ń wá ojú rere ẹ̀ ni, ó ń wá ìfẹ́ ẹ̀ mọ́ra ló ṣe ń pè é. So kó má sọ pé àkílé tó ń pè mí, kílódé tó ń ṣe kán fún mi lẹ̀ lọ́rùn kan ṣe níwọ̀n bá ìgbà tí ò bá ti jẹ́ pé ṣe ló ń control ẹ̀ nínú ilé yẹn bó ṣe máa rìn, tó a sọ fún ẹ pé wo ohun tí mo ṣe ń pè ẹ́ ni pé ohun tí kò ṣe rèé o, ohun tó máa ṣe rèé. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, tó ń béèrè àlàáfíà ọmọ ẹ̀, ó ń béèrè tọ àwọn ọmọ yín, ó ń béèrè tìwọ fúnra rẹ̀, inú obìnrin bẹ́ẹ̀ yẹn ó yẹ kúnú ẹ̀ máa dùn.
Àwọn ìyá ọkọ mi, dákun Mercy, àwọn ìyá ọkọ mi wà nígbà tí wọ́n bá wá dé wípé bóyá wọ́n wá ẹ̀yìn ọ̀rọ̀ wa fẹ́ ṣe bíi aáwọ̀, ṣe mọ̀ pé àwọn àtẹnu náà máa ń jà náà, ọ̀rọ̀ wa fẹ́ ṣe bíi aáwọ̀ wípé àìgbọ́ra ẹni yé díẹ̀ fẹ́ wáyé. Irú ìyá ọkọ òun ó wá bùn ẹ̀yìn ìyàwó, ó bùn fọ̀tí, ó bùn ní o, ó fún un. Kí ni ẹ wò pé kí ìyàwó òun, kí lẹ rò pé kó ṣe?
Ṣé kó náà bùn padà ní?
Ṣé kó Kóun náà dá padà pé "À, nǹkan tẹ́ fún mi yìí ìfẹ́ ẹ̀yin náà gbà," àbí kó rọra fọwọ́ ra, àbí kó kọ̀ kejì sí wọn?
Bẹ́ẹ̀ ni màá ṣe máa sí answer yẹn, kò lẹ́tọ̀ọ́ láti gbé ọwọ́ sókè láti gbá ìyá ọkọ ẹ̀. Kò lẹ́tọ̀ọ́.
Tí ó ṣe pé bí yóò jẹ̀bi kí ìyá kan yẹn fi gba etí ẹ̀.
Tó bá ìyá ọkọ jẹ̀bi bó ṣe gba etí ọmọ ẹ̀, ìyàwó ọmọ ẹ̀, ó jẹ̀bi bẹ́ẹ̀. Títí rẹ̀ bá wá wáyé, ẹ̀tọ́ kọ̀ọ̀kan ò sí fún ìyàwó yẹn láti gbé ọwọ́ sókè gbá ìyá ọkọ ẹ̀. Tó bá ti ṣerú ẹ̀, ó ti na ìyá ẹ̀ náà nìyẹn.
Ẹ ìyá ọkọ ẹ̀ náà gbọ́wọ́ sókè náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, torí a gbọ́dọ̀ fọwọ́ fún àgbà. Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ pé a kọ́ èèyàn, ó dẹ̀ tuntun wá túnra ẹ̀kọ́ nìyẹn. Kì í ṣe pé à ń sọ pé ìyá yẹn lẹ́tọ̀ọ́ láti máa lù mí, no, but ó fi ọ̀wọ̀ ẹ̀ fún ni. Bẹ́ẹ̀ ni answer tèmi máa fún yín.
Ẹ àwọn tó bá jẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ ó kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì, kí ni kí obìnrin ó ṣe?
Ha, ó yẹ kó pe ọmọ ẹ̀.
Kì í ṣe kó dá padà náà, kó tún pè ní.
No, ah, kó má ṣe.
Kó tó má dá padà ọ̀dà.
Níwájú Ọlọ́run gan, ẹ̀ṣẹ̀ ni.
Tọ̀.
Ẹ̀ṣẹ̀ ni, kò gbúdọ̀ ṣe é. Kì í ṣe pé bóyá ohun tí ìyá yẹn ń ṣe náà kò ṣẹ̀ṣẹ̀ láàrin òun àtọlọ́run, ó ń kọ ẹ̀ṣẹ̀ tiẹ̀ sílẹ̀, but kì í ṣe pé torí pé kọ́mọ yẹn wá sọ pé òun kọ́ ni kó gbèjà rẹ̀, kó má gbèjà rẹ̀ láàrin yẹn. Èyí tó jù nú ẹ̀ṣẹ̀, ọwọ́ ọmọ ló wà. Ó lọ lé wọn, ó délé wọn, ó wá rí pé ọmọ ẹ̀ àti ìyàwó ọmọ ẹ̀ wọ́n ń jà, àbí wọ́n jọ ń fi ọ̀rọ̀ ń ṣe argument. Ní moment yẹn, ò gbúdọ̀ dá sí i. Tó bá wà ní pálọ̀ gan, ní bí èmi ṣe rí ní àwọn ìrírí díẹ̀díẹ̀ tá a ti rí o, ó yẹ kó kúrò níbẹ̀, kó lọ nú yàrá ẹ̀ ní. Kò gbúdọ̀ dá sí i. Tó bá wá rò ó wípé ọ̀rọ̀ yìí máa fẹ́ máa ju bí mo ti lérò lọ, tó bá máa dá sí i, kó mọ bó ṣe máa dá ẹjọ́ yẹn, torí kò sí bó ṣe máa dá ẹjọ́ yẹn tí ò ní fẹ́ gbè lẹ́yìn ọmọ ẹ̀.
Agbára lọ.
Moment yẹn, ó gbúdọ̀ kọ́kọ́ gbèjà ìyàwó yẹn náà. Ọgbọ́n lèèyàn fi ń tó nǹkan lé ayé o. Ọgbọ́n yẹn, ó gbúdọ̀ apply ẹ̀ ní moment yẹn. Kò gbúdọ̀ dúró sẹ́yìn ọmọ ẹ̀ ní moment yẹn. Ẹ̀yìn ọmọbìnrin yẹn ló gbúdọ̀ kọ́kọ́ dúró sí. Kó kọ́kọ́ pè kúrò ńbẹ̀, má bínú, má jà mọ́, ó ti tó ọkọ mi, ó ti ṣe, ṣó ti yé yín? Kó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Later, ó lè wá pe ìyàwó yẹn jókòó padà sẹ́gbẹ̀ẹ́, kó wá ní ṣó mọ̀ pé ó ṣe àwọn àṣìṣe kan ńbẹ̀ yẹn lẹ́ẹ̀kan, obìnrin yẹn ò kì í ṣe bẹ́ẹ̀. Á gbọ́ ẹ bọ̀ nínú ìjà yẹn tó débẹ̀ tó ní kó gbẹ́nu dákẹ́, ṣọ́kọ ẹ ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn, ṣọ́kọ ẹ ló ń bá jà bẹ́yẹn, òun wá wàhálà ni. A ní à ó tiẹ̀ ti da ìyá ọkọ àti ẹ̀yin méjèèjì jọ pọwọ́pọ̀, ẹ fẹ́ jọ lù mí nínú ilé yìí ni.
Àtọmọ rẹ̀.
Ó tiẹ̀ ti da, ó máa di wàhálà ni. So ìyá ọkọ bẹ́yẹn gbúdọ̀ lo ọgbọ́n láti fi yànnàná ọ̀rọ̀ yẹn bẹ́yẹn. But tí ò bá ti jẹ́ pé argument tó le tó bẹ́ẹ̀, tó yẹ pé wọ́n jọ kàn ń argue ara wọn, má dá sí i, má lọ́nu yàrá ibi tó ń fi ẹ́ sí, ó tilẹ̀kùn mọ́ ẹ̀ bẹ́ẹ̀, kò fi wọ́n sílẹ̀.
Ẹ ọ̀rọ̀ fọ́ tí ò ṣe fọ́ títí àṣẹlẹ̀ kan yẹn, tó bá yẹ pé ńgbà tí bóyá ìyá ọkọ gbá ìyàwó létí, tí àwọn sọ pé àpé nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀ o, gbà tí ìyẹn dé àfi gbàlà ni wọ́n fọ́ ló fọ́ mi létí o, ni ọkọ bá lọ yẹn, àmọ́ mi gbọ́ kí àtúnwá padà mọ̀ kọ́jà ọkọ náà, ah, olùfẹ́jọ́ mi sùn, kó mú gba kó nà mí, ọmọ tí mo tọ́ kò ṣíjú wo mi bẹ́ẹ̀, kí irú ìgbà yẹn, kí ni kí ìyàwó ṣe?
Ṣe rí àmọ̀ràn tí mo máa fún àwọn èèyàn yìí, ó lè má fẹ́ really work létí wọn, but àmọ̀ràn tèmi fẹ́ mú wá nìyẹn.
Irú obìnrin tẹ́ pé ẹni ọkọ ẹ̀ ò sí nílé, àbí? Ìyá ọkọ ẹ̀ ó wá fọ́ létí.
Nígbà tọkọ wá dé,
Wọ́n á fẹjọ́ sùn
Nígbà tọkọ wá
ó sì sọ fún
pé fún wa pé ọkọ mi o, kàbá báyìí ló ṣẹlẹ̀, ìyá rẹ̀ gbá mi létí o.
Àbí ṣé ká mọ́ kó má sọ fún ọkọ rẹ̀
Àbí ká mọ́ kó
Tí mo fẹ́ sọ, ohun tí mo fẹ́ sọ gangan ni pé number one, kó má sọ fún ọkọ ẹ̀ lọ́jọ́ tó kọ́kọ́ dé yẹn.
náà ni?
Bó ṣe dé yẹn, kó má mẹ́nu bà rárá. Ni mo ṣe sọ pé àmọ̀ràn yẹn lè má fẹ́ pay àwọn èèyàn.
Ẹ tó bá yẹ kó Bó tó yẹ kó bó ṣe gbà yẹn, ó rápá yẹn kọ rárá, kí ló ṣe
Àmọ́ kò rọrùn o.
Ẹ tó bá ti rápá yẹn.
yàn? Ẹ kí wá ló fẹ́ sọ?
Tó bá rápá yẹn, ó lè tọ́kẹ́ bá ti bí báwo ló ṣe ṣe, number one, ó lè parọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn ìyàwó àtọkọ tó jọ ń fìmọ̀ ń ṣọ̀kan, tó jọ ń ṣòótọ́ ara wọn, ò lè parọ́. Wàá sọ fún un pé, "Ah, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti mummy ni, but ọ̀rọ̀ yẹn ṣáà ṣe bákan, but ó get out of hand ṣá ni ó fà á tí inú fi bí mummy tó ṣe ṣe bẹ́ẹ̀."
Inú bí mummy.
Obìnrin ọlọ́gbọ́n ni mò ń sọ yìí o. Tó bá rojọ́ pa ìyá ọkọ ẹ lẹ́sẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ, ìbínú yẹn ló ń gbé lọ, ó ń lọ gbé bá ìyá ẹ̀ ní. Tó bá dẹ̀ ti dọ́dọ̀ ìyá ẹ̀, tó bá ti sọ, o ti mọ̀ pé o ti ń fa wàhálà míì lẹ́sẹ̀.
Ṣùgbọ́n àwọn ìyá ọkọ kan wà o tó jẹ́ pé tó bá yẹ pé bó ṣe sọ láyà kùtù àdẹ̀ tí wọ́n á yanjú ẹ̀ náà o, kíní kan tí ìyàwó tó bá lọ bá yà pé ìyá mi kan bábà ló mọ̀ ṣẹlẹ̀, ìyá kan à mo mọ̀ pé kò sí ní tán fẹ́ ṣe, tó tún wá tún ẹ̀ ṣe lọ́jọ́ kejì nǹkan.
Àìrọ́ ẹ, ìyẹn mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọkọ yẹn ó yẹ kó mọ ẹ̀tọ́ ẹ̀ láti ṣe.
Ó dà
Ẹ̀tọ́ ẹ̀, ó yẹ kó mọ ẹ̀tọ́ ẹ̀ láti ṣe. Moment ó yẹ kó sọ fún ìyá ẹ̀ pé kó stop nǹkan tó ń ṣe yẹn. Better still, if she can't stop it, leave
Àbí kán máa lọ lé wọn gan.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀ gẹ̀rẹ́ ṣé wọ́n lẹ̀tọ́
the house. If you can't stop it, leave the house.
Àbí?
Ó níbi tó ti ṣe, ó ti step out of your boundary.
Wọ́n ti kọjá àyè wọn nù.
Ó ti go beyond your boundary. You can't be beating her. Obìnrin yẹn náà, ìyá kan àti bàbá kan ló bí.
náà ló bì.
Ṣé ní ìwòye títí yín, ẹ tẹ̀ wò yí pé tí nǹkan báyìí bá wa tiẹ̀ ń ṣẹlẹ̀, tó jẹ́ pé obìnrin ò fẹ́ bun ọkọ rẹ̀ gbọ́, tí ó tiẹ̀ ní àwọn ọ̀nà tó jẹ́ wípé ìyàwó gan náà lágbára láti fi ìjìyà díẹ̀, ìyún punishment, pé àyè nǹkan tẹ̀ ṣe yìí o, bóyá bí oúnjẹ àárọ̀, ó lè gbé fún bí aago 2, àbí àwọn ṣé ó tiẹ̀ yẹ sáwọn ìjìyà kọ̀ọ̀kan wà?
díẹ̀, ìṣẹ̀lẹ̀ Àkọjá kó bí ọmọ kan máa ń jẹun púpọ̀, kó wá bá wọn bù sí méjì. Tó yẹ pé kán jẹ.
Àbí bóyá ká mọ dín oúnjẹ wọn kù, sáwọn ìjìyà kọ̀ọ̀kan wà.
Àbí kán máa fún wọn ní bí àwọn provision tó máa fún wọn lọ́wọ́, àwọn ẹ̀tọ́ tó yẹ kán gbà.
Yes, ma. No, gẹ́gẹ́ bí obìnrin bẹ́ẹ̀, Bíbélì ní obìnrin ọlọ́gbọ́n ó máa tó ilé ẹ̀rù, kò ní dàrú, kó má fẹ́ wá rẹ̀ da ilé ẹ̀rù. Ìyá ẹ̀ yẹn, tó bá ìtọ́ sí kó máa fún un. Bó ṣe ń ṣe oúnjẹ fún láàárọ̀, kó ṣe fún un, kó bá tiẹ̀ lọ bí iṣẹ́ ẹ̀, kó máa lọ tiẹ̀, kó kọjú mọ́ tiẹ̀. Tí n tó máa jù nínú ẹ̀ ni pé máa fi ọ̀rọ̀ ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Àwọn ìjà kan wà tí èèyàn ò lè dájà, ṣùgbọ́n tọ́lọ́run lè gbèjà èèyàn jà.
Tọ́, ṣé ẹ tiẹ̀ rí nígbà tí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé mi wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé tí ò bá nídìí obìnrin ò jẹ́ kúmólú, yóò ṣáà ní nǹkan kan tí ń ṣẹlẹ̀. Kí gan ni ó máa ń ṣẹlẹ̀ tí wàhálà ṣe máa ń wáyé láàrin ìyá ọkọ àti ìyàwó? Kí gan ló máa ń ṣe okùnfà? Ṣé torí wípé àwọn míì, ṣé torí wípé òun nìkan ni ẹbí ni, àbí torí wípé ẹ fọkàn tán mi wípé mo lè tọ́jú rẹ̀?
Àbí tó kí bí àtọ́kọ́ wọ́n ti gbọ́ ẹ̀kọ́ wọ́n sọ pé ìyàwó wọn kì í tọ́jú ìyá ọkọ dáadáa, tàbí ìyá ọkọ kì í tọ́jú ẹ̀hẹ́n, kílẹ̀
Ẹ ṣé mà. Nǹkan tí èmi rí pé ó ń fa ọ̀rọ̀ yìí ni pé number one, ṣẹ́ra wa obìnrin, a ò fẹ́ràn ara wa. A ò fẹ́ràn ara wa.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni, ẹ notice pé ádìlẹ̀ máa fi rí tí bàbá ọkọ àtọkọ ọmọ wọn tó ń jà.
Bẹ́ẹ̀ ni.
Hardly lẹ máa fi gbọ́ wọn sábà jà. Ṣẹ́ra wa obìnrin gangan, a ní problem yẹn. Kò ní fi ṣe bóyá ìyá ni o, bóyá sisi ni o, bóyá àǹtí ni o, obìnrin generally a ní problem yẹn. The problem yẹn, nǹkan tí mo rí ni wípé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá àwa obìnrin, ó ṣẹ̀dá wa ní ìdí pé tẹ bá rántí the last time mo ní nínú Genesis chapter 2, I think verse 18, ó sọ pé ó ní kó dákẹ́ ọmọkùnrin dá wà kí n bá wá olùrànlọ́wọ́. So obìnrin ló pè lólùrànlọ́wọ́ yẹn, torí pé Ọlọ́run ti wá fún obìnrin olùrànlọ́wọ́ yẹn ní agbára tó pọ̀. Mo ṣe máa sọ pé obìnrin kò mọ, àwọn obìnrin mi ò mọ wúlò bí àwọn ṣe jẹ́ obìnrin. Tó bá mọ̀ tún mọ̀ pé obìnrin ni mí, ìṣe tẹ́lómi ìṣera ẹ̀ kò ní ṣera ẹ̀ bẹ́ẹ̀. Obìnrin, they are a, how will I put it, important creature to God.
Wọ́n ṣe pàtàkì.
Wọ́n ṣe pàtàkì gan. Táyé ọkùnrin bá máa da, ó wà ìtòpọ̀jù náà wà lọ́wọ́ obìnrin yẹn o. Kò wá ṣe pé nítorí ìwà àbí nǹkan kan ó ní ẹ máa rí tó máa sọ fún yín pé ẹ tọ́jú ìyàwó yín, tínú ẹ bá ti ń dùn, Ó máa ń jẹ́ kí ọ̀nà ọkùnrin ó là.
Là.
Ẹ understand, the mystery kan wà láàárín yẹn tó radiate around creature obìnrin yẹn, that in as much as that woman is happy, there is something tó máa bí padà fún ẹ.
Pé tí inú obìnrin wá ṣáà ti ń dùn.
Bẹ́ẹ̀ni. So ihun tí mo fàdé ìyẹn ọkọ ibẹ̀ yẹn kọ́kọ́ ni mò ń lọ, bí kì í ṣe wípé torí Ọlọ́run ti ẹ̀dá obìnrin púpọ̀ jù pẹ̀lú agbára tó pọ̀ jù, ṣóyé yín?
Tó ń fa alágbára tó pọ̀.
Òun ló fà á tí àwọn ìyá tí wọ́n ṣe máa ń fẹ́ ran ọmọ wọn lọ́wọ́. Ẹ má gbàgbé pé mo ní obìnrin olùrànlọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́ yẹn náà ń fẹ́ máa ṣe lọ nínú ìgbéyàwó yẹn. Obìnrin tó sì fẹ́ ọkọ ẹ̀ náà, ìrànlọ́wọ́ yẹn náà lòun náà tún bá wá sínú ilé ayé ọkọ ẹ̀ náà.
Ó wà
Gbogbo yín, ẹ̀yin méjèèjì tẹ́ wá jọ wá from different places, ibi tí ìyàwó ti wá ọ̀tọ̀, ibi tí ìyá ọkọ ti wá ọ̀tọ̀, bí wọ́n ṣe kọ́ ìyàwó tó ń bọ̀ ó yàtọ̀ sí bí ìyàwó, bí ìyá ọkọ ṣe ní orientation tiẹ̀. Ẹ wá jọ pàdé nínú ayé ọmọkùnrin yẹn. Àkọ́kọ́ ni pé ó yẹ kán jọ gbọ́ra wọn yé, ó yẹ kán jọ fi àyè lẹ̀ fún ara wọn so that wọ́n á lè fìmọ̀ ṣọ̀kan káyé ọmọkùnrin yẹn lè máa tẹ̀síwájú.
Ẹ ti sọ àwọn àmọ̀ràn, ẹ dákun, ẹ tún bá ń sọ àwọn àmọ̀ràn yín míì bíi ìṣẹ́jú kan, torí àkókò wa ti kó wa ní papámọ́ra. Nǹkan tí bóyá àmọ̀ràn fún ìyọkọ àti ìyàwó lápapọ̀, ẹ bá gbà wọ́n nímọ̀ràn.
Yes ma. Àkọ́kọ́ ni pé fún ìyàwó, àmọ̀ràn tí máa fún ìyàwó ni wípé gbogbo obìnrin tó bá ti mọ̀ pé òun máa fẹ́ ọkọ, kó ready láti ní ìpamọ́ra, kó ready láti ní ìbọ̀wọ̀ fún, respect, kó ready láti bọ̀wọ̀ fún àwọn òbí àti àwọn Ẹbí ọkọ ẹ̀.
ẹbí.
Ká má sọ pé torí pé mo kàwé, torí pé mo nígbà mo láwo, kò wá fẹ́ gbé agbára yẹn wọnú ìgbéyàwó. No, a bá ṣe bẹ́ẹ̀, á tẹ̀ sí ni o. Then fún ìyá ọkọ, àmọ̀ràn mi fún wọn ni pé number one, ẹ fi ayé ọmọ yín sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ayé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. That is his journey of life, let him learn. Inú mistake lèèyàn ti ń kọ́gbọ́n. Tí ò bá ṣe mistake, kò ní kọ́gbọ́n.
Nínú àṣìṣe.
Ẹ jẹ́ ó ṣe mistake, let the two of them adjust their mistake and move on with their life. Àmọ̀ràn kan tí màá tún fún ìyàwó ìyá ọkọ yẹn ni pé fi ìyàwó ọmọ rẹ fi ṣe ọmọ ẹ̀, ìtorí oore ńlá ló máa padà jẹ́ fún ẹni bẹ́ẹ̀ nígbẹ̀yìn ọjọ́ ẹ̀. Ìyàwó ọmọ yẹn gan á tọ́jú ẹ̀, á dẹ̀ láyọ̀.
Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà bó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, àti sọlọ àti sọ́bọ̀ ẹ̀yìn. Bóyá ẹ wá ní ìbéèrè kan náà tó tún rú yín lójú látàrí orí ọ̀rọ̀ tí tò níyì, ẹ lè kàn sí wa, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí àwọn nọ́mbà tí ó ń lọ, á sì bù wọ́n gbọ́, wọn ó tún bá wa ṣàlàyé ní orí rẹ̀. Inú wa dùn wípé a pè yín, ẹ jẹ́ wa. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, ìgbéyàwó yín náà ò ní dàrú láṣẹ Èdùmàrè.
Bá mi Olódùmarè. Àmín, Olódùmarè, Olódùmarè.
Àwa náà tó jẹ́ wípé ìyá ọkọ, àní rí àwọn ìyá ọkọ tí wọ́n fẹ́ yọ wá lẹ́nu. Ẹ ṣé gan. A lérò pé tá a bá pè yín gbà mí, ẹ dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ti sọ pé àwọn ò wà. Ẹ̀yin ará ilé, ẹ wò, àní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ mọ̀ ṣe yọnu, àtúngbé wọn wá tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìyẹn tẹ́ bá tún ní àwọn ọ̀rọ̀ tí ẹ fẹ́ bi wọ́n. Ó kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà òfin ò jẹ́ àkókò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́. Olúwaṣeyìí fún mi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Títí di ọ̀la tásì wọn pàdé lórí ètò yín, ètò wa, àti rí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa o.
Ń bá a bá yín dúpẹ́ pé ẹ bá wa béèrè ètò wa náà látún pẹ́ lágbára Olódùmarè. Ojú tẹ fún wa ò ní fọ́, etí tẹ fún gbọ́ wa ò ní di ẹ̀yin báyìí láwọn máa bá ìgbà wa báyìí náà lẹ́ẹ̀ máa ṣe kíni lẹ́ẹ̀mọ́ rí. Èmi náà ni ọmọ yín Adúmáradán rékè lẹ́wà, ọmọ tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣàtà ṣàtà, ọmọ yín tó pẹpẹ Mercy ọmọdé lórúkọ tèmi kò yí padà. Mo ní out máa rí alágbára Olódùmarè.
Tó lápapọ̀ ni à ń sọ wípé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta.
Ìmọ̀ràn ìlera lábala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀.